Tí ẹ̀yin believe pé wọn ò ní arrest Ta lọ́lọ́run, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn, tẹ́ ń jubilate, tínú yín dùn pé wọ́n ti mú Ta lọ́lọ́run, ṣẹ́yìn believe pé wọ́n ní arrest Ta lọ́lọ́run tẹ́lẹ̀ ni? Wọ́n ti try láti arrest Ta lọ́lọ́run for long time, kò bá wa lójijì. Òye yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tínú yín dùn pé wọ́n ti arrest Ta lọ́lọ́run kìíní kan, tó bá arrest Ta lọ́lọ́run, wọ́n máa filẹ̀, wọn ò lè pa torí kò pààyàn. Àwọn tó tún ju Ta lọ́lọ́run lọ, wọ́n tún máa jáde. Ẹ understand? Wọ́n máa tún jáde. Àwọn tó ju Ta lọ́lọ́run lọ, wọ́n tún máa jáde. Ẹ máa arrest gbogbo Yorùbá ni, because àwọn bàbá tiwa làwa ń jà fún, àwọn òṣèrú Saudi Arabia. Ìyẹn ò dẹ̀ mú pé arrest Ta lọ́lọ́run kò mú wa kúrò nínú ìṣẹ̀ṣe náà. Àṣà àti ìṣe àwọn babalá bàbá tiwa làwa ń gbé lárugẹ. Ó ti yé yín, wọ́n máa arrest ẹ̀, kò jẹ́ titun fún wa. Bí wọ́n ṣe arrest olóyè Sunday, àwa Yorùbá yìí náà la ṣàbòsí olóyè Sunday Igboho tí wọ́n fi arrest ẹ̀. Ìgbà tó arrest olóyè Sunday Igboho, inú àwa Yorùbá kan náà sì ń dùn bí wọ́n ti mú. Gbogbo ẹni tó bá máa jà fún rẹ̀ Yorùbá, ẹ máa ń dìtẹ̀ náà ni, kò jẹ́ tuntun fún wa. Gbogbo ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn òdì, ìwọ tó nífẹ̀ẹ́ ṣẹ̀ṣe má mi kàn. Ó ti yẹ wọ́n mú ni wọ́n máa filẹ̀, kò pààyàn, kò dẹ̀ rape, ọ̀rọ̀ ló ń sọ. Ẹ understand? Kò jẹ́ nǹkan kan fún wa, kò bà wá lẹ́rù, kò sọ́ọ̀kì wa, kò ń ṣe nǹkan tẹ́tí ò gbọ́. Wọ́n mọ́lẹ̀ Sunday Igboho, Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n ti mú wọn rí. Ẹ sọ èèyàn tó jẹ́yàn pàtàkì láwùjọ lénìí tí wọ́n ti arrest rí. Ẹ understand? So wọ́n mú Ta lọ́lọ́run, ìyẹn ò pé kílẹ̀ ayé parẹ́ náà. Inú àwọn ọmọ Yorùbá kan dẹ̀ ń dùn, ẹ̀yà alábòsí. Ìran wa làwa ń jà fún. Báwo ni àṣà àti ìṣe tiwa ní òṣè ní parun làwa ń jà fún. Ẹ̀yin ẹ máa ṣẹ́rú, ẹ máa ṣẹ́rú Saudi Arabia lọ, orí yín á tó pé. Ẹ̀yin náà wo bí gbogbo àwọn afáà yẹn ti múra nílọrin bí wèrè, wọ́n wé gèlè sórí, wọ́n di gbogbo ẹ̀ mórí bàgẹ̀bàgẹ̀. Kí ni, what is meaning of all those things? Ẹ bí ayé ti lajú tó yẹ yín wé gèlè inú òòrùn, inú òtútù, ẹ̀ ń wé gèlè sórí. Àwọn tó gbé àṣà wá bá yín gan-an múra bẹ́ẹ̀ yẹn mọ́. Kí ló ń ṣe yín? Nàìjíríà ń bàjẹ́, kò síná, kò sómi, kò síṣẹ́. Ẹ plan bí mùsùlùmí ṣe pọ̀ tó Nàìjíríà, kí ni àṣeyọrí yín? Kí ni àṣeyọrí? Kí lẹ fi ń support economic Nàìjíríà? Tó bá ti dọ̀rọ̀ ẹ̀sìn, ẹ máa jà, ẹ mú Ta lọ́lọ́run tílé ayé wà parẹ́ ni. Ọ̀hún ṣe arrest yẹn náà. Ẹ̀yin ọmọ Yorùbá náà ní bẹ́ẹ̀ sì dìtẹ̀ Ta lọ́lọ́run náà nìyẹn, ẹ tún dìtẹ̀ ẹlòmíì náà, olóṣì nìyí. Sẹ́sìn nìyẹn, ẹ̀sìn lẹ̀sìn mùsùlùmí tẹ̀ ń ṣe yẹn, ẹ̀sìn nìyẹn. Tẹ́fi lè fẹ́ kó láwùjọ ọmọ ènìyàn, ẹ fi ń lé ìfẹ́, ẹ fi ń dabarú everywhere. Ẹ̀sìn nìyẹn, ẹ̀sìn lẹ́ ń ṣe yẹn. Bọ́yìn ṣẹ̀sìn ìlú òyìnbó la wà yìí, kò sẹ́sìn bẹ́ẹ̀, àlàáfíà wà, òfin náà ń lò, ìlú wọn dẹ̀ wà òkè, iṣẹ́ wà, iná wà, everything wà alright, àlàáfíà wà, ìwòsàn wà. Ṣẹ́sìn lẹ́ ń ṣe yẹn, àbẹ́ sórí burúkú ẹ̀sìn lẹ́ ń ṣe yẹn. Inú yín dùn, gbogbo yín wá wé gèlè sórí, ẹ lọ sí kóòtù, inú yín dùn kan ti mú Ta lọ́lọ́run. Àwọn amọ̀pọ̀ máa arrest ẹ̀, ìyẹn ò jẹ́ titun fún wa, amọ̀pọ̀ máa mú Ta lọ́lọ́run. But gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́ ń dìtọ̀ àwọn babalá bàbá yín, ẹ̀yin náà gbogbo wọn ní pàṣọ ta fi nà yálé, ó wà lájà fún ìyàwó. Àwọn ọmọ tí náà máa ṣe bẹ́ẹ̀ fún yín. Ẹ̀ ń pọ́n bàbá oní bàbá lé, ẹ̀ ń yẹ̀yẹ́ bàbá títí yín sí yẹn wetí gbọ́. Ìlú Germany la wà yìí, kí wá rí ọmọ Germany kọ́ máa sọ̀rọ̀ rẹ̀ ní Abdulgafar Abdulnurudini. Ìgbà tó ń ṣépè fún wọn, wọn lórúkọ tó ń jẹ́, orúkọ táwọn babalá bàbá wọn fi kalẹ̀ fún wọn, òun náà ń jẹ́. Wọn kọ́ àṣà lásà, àṣà lásà lẹ́ ń ṣe, ẹrú lẹ́ ń ṣe. Títa Ọlọ́run sọ fún yín nìyẹn. Ẹ̀yin náà ẹ má bọ̀, ẹ jẹ́ ká jọ tún àṣà tiwa náà ṣe. Ẹ wọ́n bẹ ṣe wó gèlè sórí sí yẹn, sí gbogbo gèlè tẹ wé sórí tẹ kó náà tẹ dàbí àlùbọ́sà eléwé yẹn só yẹ yín, ojú ò máa tì yín. Ẹ mú Ta lọ́lọ́run ní yín dùn. Ẹ̀yin ọmọ Yorùbá yàn lẹ ṣàbòsí, ẹ ṣàbòsí olóyè Sunday Igboho. Bẹ́ẹ̀ máa ń ṣe nìyẹn. Wọ́n ti sọ pé ìran Yorùbá ò ṣe gbìjà, àbòsí ló máa pa yín. Ẹ wo, wọ́n kó àṣà Saudi Arabia àtàṣà àwọn Haúsá wa, wọ́n sọ àwọn ìyá wa di mẹ̀bára. Ẹ wo tálíkà, ẹ wo tálákà láwùjọ Yorùbá, ẹ wo bá rí, a nífẹ̀ẹ́ ara wa mọ́, kò sáṣeyọrí. Inú wa dẹ̀ ń dùn pẹ̀lú condition tá a wà yìí. Àgbáyé move forward, àwa ń go back forward. Kí ló ṣe wá? Ẹ̀ẹ́dẹ̀ lè dánú rò. Wọ́n ti fi ẹ̀sìn, wọ́n ti fi brainwash yín. Àlùjọ́nà tẹ́ fẹ́ lọ yẹn, ẹ máa lọ bẹ̀. Ṣé wọn pẹ́ lọ Saudi Arabia this year or last year? Oúnjẹ Saudi Arabia àwọn gbé fún yẹn lè dájẹ́. Ẹ lè máa practice oúnjẹ wọn o. Oúnjẹ àwọn bàbá tẹ́ ń takù, tẹ́ ń kẹ́yìn sí, èdè táwọn bàbá tí wọ́n create kalẹ̀ fún yín tẹ́ ń bá jà, èdè wọn lẹ́ ń sọ, oúnjẹ wọn lẹ́ ń jẹ o.
Èdè wọn lẹ́ ń sọ, oúnjẹ wọn lẹ́ ń jẹ. Àwọn bàbá tó ń jìṣẹ́ jìyà kalẹ̀ fáwa nìyẹn. Ẹ lè practice oúnjẹ Saudi Arabia, bẹ́ẹ̀ lè practice ẹ̀sìn wọn. Ẹ máa múra àlùjọ́nà kalẹ̀. Àlùjọ́nà tí bàbá yín kọ́, ẹ máa múra ẹ̀ kalẹ̀. Wọ́n kó yín lẹ́rú, ẹ̀ ń wo oko ẹrú lọ, wọ́n dẹ̀ ń pè yín padà. Ẹ máa bọ̀ kájọ tún àṣà tiwa náà ṣe. Wọ́n mú ta lọ́lọ́run ní gbogbo yín dùn. What is meaning of all those nonsense? Sọ ní mú tẹ́lẹ̀ ni wọ́n máa mú, wọ́n máa arrest ẹ. Wọ́n tún kọ́ lógun ni. Ah, jagunjagun ò ṣe fọba mú, wọ́n tún kọ́ lógun ni. So ẹ tún fún lókìkí tí ni ẹ á kóra yín jọ, ẹ gbé gèlè sórí, ẹ̀yin wèrè, ẹ̀yin òpònú àfa tẹ̀ níròrí. Àmọ́ some people yẹn kì í ṣe ọmọ Yorùbá gan. Àwọn Fúlàní náà báyà yín sùn lójú ogun, ẹ fi wà against Yorùbá. Wọ́n máa filẹ̀ ó mú ní wọn kò pààyàn, kò fàdíyà, kò sí anything wrong thing. Èébú tẹ́yìn ń bọ́ àwọn bàbá wa lòun náà ń bu yín 50-50 ní àṣẹ́yìn mọ̀ pé bó máa ń dùn yàn. Ẹ ti mú ta lọ́hùn. Gbogbo àwọn ọmọ Yorùbá wọn ń sí ẹ̀ program kí wọ́n mú ta lọ́lọ́hùn. Sọ mú ta lọ́lọ́hùn sílé ayé parẹ́ ni, sílé ayé parẹ́ ni. Kó pààyàn náà, ọ̀rọ̀ ló ń sọ. Wọ́n máa filẹ̀ 100, wọ́n máa filẹ̀ bet. Ẹ̀yin ẹ máa ṣẹrú Saudi Arabia lọ. Àdìjọ́ ẹ̀jẹ̀ ti ṣe ẹrú fún Saudi Arabia. Kí ni àbájáde? Kí làṣeyọrí yín? Kí làṣeyọrí yín? Ẹ̀ ń ṣẹrú, ẹ kó gèlè sórí, ẹ wé gèlè sórí, kí láì ṣegun sí àbá. Kí ló ń ṣe yín? Ẹ lè dánú rò. Inú àwọn ọmọ Yorùbá kan náà wá ń dùn, wọ́n ti mú ta lọ́lọ́run, wọ́n ti mú ta lọ́lọ́run. Àbòsí tó máa pa yín nìyẹn. Síbí ebi ṣe ń pa wá, ṣe ń tọrọ owó ni ẹ̀ṣẹ̀ sáwọn ìyá wa di mèbára ni. Ìyá tó tún jù yẹn lọ, ó tún bọ̀ wá. Ká gbé àṣà tiwa náà lárugẹ, kí foreigner kan máa bá wa ṣe nǹkan, káwa náà máa kí a máa rí income sínú economic tiwa. Òun làwa ń sọ fún yín. Ẹ̀ ń kówó, ẹ̀ ń kó gbogbo, ẹ̀ ń kó lọ fáwọn ará Saudi Arabia. Ẹ̀ ń kẹ́yìn wá síra wa, ẹ̀ ń léfẹ̀ẹ́ kúrò láàrin ìlú, ẹ̀ ń lé àṣeyọrí láàrin ìlú. Ẹ wá lẹ́yìn tí mú ta lọ́lọ́run inú yín dùn. Sílé ayé parẹ́ ni. Ìyẹn ẹmúta Ọlọ́run kò ní káwa kúrò nínú ìṣẹ̀ṣe o. Ìṣẹ̀ṣe làwa máa ṣe tá máa fi kú. Àwọn ò lè kẹ̀yìn sáwọn babaláwa bá tiwa. Ṣe ti gbọ́? Kí ló ń ṣe yín? Nàìjíríà òun náà nìyẹn. Mùsùlùmí ló wà ní gbogbo post. Àṣeyọrí wo lẹ rí ṣe? Nígbà pé mọ̀ Quran ló wà lórí yín, ìmọ̀ Quran, ẹ̀kọ́ tẹ kọ́lé kéwò òun ló wà lórí. Bẹ́ẹ̀ ṣe dàlúrú, bẹ́ẹ̀ ṣe léfẹ̀ẹ́ kúrò nílùú, kò sí ohun tẹ́ lè dá sí. There's nothing you guys can do, nothing. Àríjọ́ ìjẹ́ ti wà bẹ́ẹ̀, kí lẹ ṣe? Ẹ rí Nàìjíríà lásán túnṣe, ẹlòmíì ò rí community ẹ̀ túnṣe. Ẹ máa sọ history another man's country fáwa táwa náà ní history tiwa. Ẹ alẹ́ mú táwa Ọlọ́run ní yín dùn. Ẹ lọ kó ìyá ẹ náà, ẹ lọ kó bàbá ẹ, ẹ wá mú àwa náà, ẹ wá mú wa, ẹ fún lórúkọ ni, ẹ wá kógun lọ́gbọ̀n, ẹ wá gbà kọ́ọ̀tù lọ, ẹ wá ń jubilate. Kí ló ṣe gbogbo àwọn ọmọ Yorùbá? Èdè Yorùbá tẹ̀ ń sọ yẹn ló máa ń bí mi nú. Ẹ máa sọ Arabic, ọ̀kẹ́ máa ṣèdí Haúsá, kámọ̀ pé ẹ̀kún sí ìran Yorùbá. Oúnjẹ àwọn bàbá yìí náà lẹ́ ń jẹ, èdè àwọn bàbá yìí náà lẹ́ ń jẹ, ẹ̀dẹ̀ wà against wọn.